Ìbà rẹ o ìbà. Ìbà rẹ ìwọ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìbà rẹ o ìbà. Ìbà rẹ ìwọ Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn tirẹ̀ kúrò ní ọ̀fìn ayé. Ìbà rẹ o ìbà. Ìbà rẹ ìwọ Ọlọ́run wa tóbi jù. Ìwọ Ọlọ́run tó tóbi tí ọ̀nà kàwé tí ọ̀nà àfijọ. Ìbà rẹ o ìbà. Ìbà rẹ ìwọ Ọlọ́run alágbára alákòóso gbogbo tó gbàkóso gbogbo tó sì jẹ́rìí wà láàyè rẹ̀ nínú gbogbo nígbà gbogbo ní àsìkò gbogbo. Ìbà rẹ ni mo ṣe o Ọlọ́run èmi àdé mi mọ́ ń bẹ̀rù fún ìjẹ́rìí agbára rẹ lórí àwọn orí ọ̀rọ̀ kọ̀ọ̀kan èyí tí ìwọ Ọlọ́run sì fún wa ní àǹfààní àti lè mọ gbéyẹ̀wò nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Mo ṣe ìbà rẹ ìwọ Ọlọ́run ológo dídán ẹlẹ́rù níyìn ọba tí ń gba gbogbo ògo fún orí ọ̀rọ̀ mìíràn èyí tí a tún fẹ́ gbéyẹ̀wò ní àkókò wọ̀nyí. Mo sọ wípé ṣé mo ṣe ìbà rẹ, mo ṣe ní ọba àwọn ọba ìwọ Ọlọ́run alágbára jùlọ fún títóbi àtagbára àtàṣẹ rẹ tí wọ́n ti sọ̀kalẹ̀ nípa orí ọ̀rọ̀ yìí láti fi àjùlọ rẹ hàn àti fún ọwọ́ agbára rẹ tí wọ́n ti nà jáde fún ìgbàlà gbogbo ọkàn àti gbogbo ojú àti etí tó ń gbọ́ mi tó ń wò mí. Ìbà rẹ ni mo ṣe o fún gbogbo iṣẹ́ agbára èyí tó ṣe nínú ayé mi àti nínú ayé gbogbo etí tó ń gbọ́ mi àti ojú tó ń wò mí, fún ògo fún ìyìn lógo rẹ láti jẹ́ pé kí ẹ̀rí rere kó lè kún ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo ṣe ká bí ọ kò ṣe Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa lápapọ̀, èyí tá a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere. Orí ọ̀rọ̀ wa ìtàtúngbéyẹ̀wò ní àkókò wọ̀nyí òun ni ọwọ́ agbára Ọlọ́run. Ọwọ́ agbára Ọlọ́run. Ìwé Sámúẹ́lì kejì orí 22 ẹsẹ̀ 17 dé ẹsẹ̀ 20. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹsẹ̀ 17. Olúwa nawọ́ sílẹ̀ láti òkè wá, ó dì mí mú, ó fà mí jáde kúrò nínú omi jíjìn. Ẹsẹ̀ 18. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi tí ó lágbára àti lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kórìíra mi, nítorí pé wọ́n lágbára jù mí lọ. Ẹsẹ̀ 19. Nígbà tí mo wà nínú ìpọ́njú, wọ́n gbógun tì mí, ṣùgbọ́n Olúwa dáàbò bò mí. Ẹsẹ̀ 20. Ó ràn mí lọ́wọ́, ó kó mi yọ nínú ewu, ó sì gbà mí là nítorí pé inú rẹ̀ dùn sí mi. Inú Ọlọ́run dùn sí mi. Inú Ọlọ́run dùn sí ọ. Èyí rí tó fi nawọ́ agbára rẹ̀ jáde fún ìgbàlà mi, fún ìgbàlà rẹ̀. Má ṣe gbàgbé orí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò lákọ̀ọ́kọ́ ṣáájú eléyìí, èyí tó sọ nípa wípé képe Ọlọ́run. Gbọ́ mi, nígbà tó bá képe Ọlọ́run, Ọlọ́run dandan ni yóò dìde fún ọ. Nígbà tó bá képe Ọlọ́run, dandan ni Ọlọ́run yóò náwó agbára rẹ̀ láti ṣe ohun tí o fẹ́ àbí láti gbà ọ́ nínú ìṣòro tó bá wà. Lákòókò yìí, Ọlọ́run wá jẹ́ kó di ìmọ̀ fẹ́mi àti ẹ wípé kí ni òun ti náwó agbára rẹ̀ jáde o. Láti orí tẹ̀mímọ́ rẹ̀, òun ti náwó agbára rẹ̀ jáde. Òun ni láti yọ mí, láti yọ ìwọ náà kúrò nínú wàhálà àti ìdààmú èyí yòówù kó wù tó lè wà, láti gbà ọ́, láti gbà mí kúrò nínú gbogbo ogun tí ó ń jà wá àbí ogun tí a dojúkọ. Ìdí ni mo ṣe ń pè ọ́ ṣàkíyèsí wípé di Ọlọ́run yìí mú, gba Ọlọ́run gbọ́, kò sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, nítorí wípé nítorí tiẹ̀ ni Ọlọ́run fi kọ ọ̀rọ̀ yìí jáde, nítorí tiẹ̀ lọ́lọ́run fi rán ọ̀rọ̀ yìí jáde. Èmi ò mọ̀ àwọn wo àbí ta lẹni tó ní ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ohun kan tí mo mọ̀ ni wípé kí ni, wo ibi yòówù kó wù kó wà, ìṣòro yòówù kó wù kó lè máa dojúkọ àbí ohunkóhun tó lè máa lé, níwọ̀n bá tó bá ti lè ké pe Ọlọ́run, gbọ́ mi, Ọlọ́run ti nawọ́ rẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́. Má wo àwọn tí wọ́n ń gbógun tì ọ́, wọ́n wo àwọn tí wọ́n ń ṣe yẹ̀yẹ́ rẹ̀, wọ́n wo àwọn tó ń dojúkọ gangan, má nà ní ìṣòro tó ń dojúkọ. Ohun tí o ní láti máa wò ní kí ni o, Ọlọ́run alààyè.
Ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára Ọlọ́run alààyè èyí tí ń gbani lágbàtàn. Ọgbọ́n tó wí, ó ní ó dì mí mú, ó fà mí jáde kúrò nínú omi jíjìn. Yẹn ní wípé kí ni Ọlọ́run ti nawọ́ rẹ̀ láti fa ìwọ náà jáde kúrò nínú omi jíjìn. Ìmọ̀rú omi jíjìn wo lọ wà? Omi tó wà nínú rẹ̀, ìmọ̀ bó ló ṣe jìn tó, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ bó ló ṣe jìn tó. Ohun tí ìwọ kàn nídìí ni wípé kí ni dúró pẹ̀lú Ọlọ́run yẹn nínú ìgbàgbọ́ tó jinlẹ̀, nínú ìgbàgbọ́ tó múnádóko, nínú ìgbàgbọ́ tó pé tó sì kojú òṣùwọ̀n. So tó bá ti dúró nínú ìgbàgbọ́ yẹn, níwọ̀n bá tó ti lè ké pe Ọlọ́run, kò sí tàbí ṣùgbọ́n àbí àní-àní, ó di dandan Ọlọ́run ti nawọ́ rẹ̀ jáde láti mú ọ jáde. Ìdí nìyí tọ́lọ́run tó fi gbé ọ̀rọ̀ jáde wípé ọwọ́ agbára Ọlọ́run. Orí kò sọ pé ọwọ́ agbára ènìyàn, kò sọ wípé ènìyàn na ọwọ́ rẹ̀ jáde láti ó ní Olúwa na ọwọ́ sílẹ̀ láti kó mi láti òkè wá, láti bo, láti òkè wá, nítorí tiẹ̀, nítorí ti tèmi, láti yọ nínú wàhálà, láti yọ nínú ìdààmú. Èyí lèyí Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fẹ́mi àti ẹ wípé a ní ìjà ti ja gìrìgìrì búra wa. Má jẹ́ kí kankan kan dán kó pò kó dọ̀pọ̀ lọ láàmú, àbí kí ọmọkàn rẹ pòrúurú nínú ipò tí o wà, àbí nínú nǹkan tó ń là kọjá, àbí nínú ohun kan tí òun retí láti ní, àbí tó fẹ́ kó tì ọ́ lọ́wọ́, àbí ohun kan tó ń lé láti bá tó jẹ́ nǹkan rere. Má jẹ́ kọ́kàn rẹ dàrú. Ọlọ́run ti náwó agbára rẹ̀ jáde níwọ̀n ìgbà tí ó bá sì dúró pẹ̀lú rẹ̀ o, kì í ṣe níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé kí ni òun ṣe ẹsẹ̀ kan nílé ẹsẹ̀ kan lóde o. Níwọ̀n ìgbà tí ẹsẹ̀ rẹ̀ méjèèjì bá ti wà nínú ilé lọ́dọ̀ Ọlọ́run, níwọ̀n ìgbà tí ẹsẹ̀ rẹ̀ méjèèjì bá ti wà níwájú Ọlọ́run alààyè, níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé Ọlọ́run ló gbójú sókè sí tó ń ké pè láì sinmi àti ní àṣà rẹ̀, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ wípé òun ti dìde lórí ìtẹ́ rẹ̀, òun sì ti náwó agbára rẹ̀ láti orí ìtẹ́ mímọ́ rẹ̀ wá láti ṣe kíni, láti fà ọ́ jáde kúrò nínú omi jíjìn, kúrò nínú ẹrọ̀fọ̀ tó wà, kúrò nínú ìjì ẹ bẹ́ẹ̀ ti pè àjàlẹ̀ àjà ilẹ̀ tí ó wà, kúrò nínú gbogbo tí ń ṣe wàhálà tí ó wà. Ọgbọ́n tó sọ ni ó ní ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi tí ó lágbára jù mí lọ. Má kì í ṣe má ṣe kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Ó lè ṣeéṣe pé ènìyàn ni wọ́n ń bẹ ní ìdí ọ̀rọ̀ ayé rẹ̀ tí wọ́n ń jà ológun. Ọlọ́run ti náà wọn láti gbà ọ́. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kó di mímọ̀ fún ni wípé kí ni, kìí ṣe gbogbo ogun tí ń jà yín ló jẹ́ wípé ènìyàn ni ọ̀tá tó ń jà yẹn lógun o. Ó ṣe ká pé ìṣòro tí ò ń là kọjá, ohun tó ń dojúkọ, ẹnìkan kò sí nídìí rẹ o. Ó ṣe ká pé ìwọ gangan ló ń bẹ nídìí ara lódì ogun tí ń jà o. Ó ṣe kọ́ yẹ pé bóyá ìdánwò kan ni ò ń là kọ, ìdánwò kan la gbé fún ọ láti pé kó lè ṣàṣeyọrí àṣeyege nínú rẹ̀. Ṣùgbọ́n ohun kan tí ó ṣe kókó tó ṣe pàtàkì ni wípé kí ni, irú ọ̀tá yòówù kó wù kó jẹ́, nítorí pé níwọ̀n bá tó bá ti dojúkọ ìṣòro kan, ó ti dojúkọ àwọn ọ̀tá nìyẹn. Irú ọ̀tá yòówù kó wù kó dojúkọ, irú ọ̀tá yòówù kó wù kó dojúkọ, irú ọ̀tá yòówù kó mọ bá pò lọ́wọ́lọ́wọ́ níbi tó wà, Ọlọ́run ti nawọ́ agbára rẹ̀ jáde. Níwọ̀n gbà tí ìwọ bá ti ké pè, yóò fà ọ́ jáde, yóò gbà ọ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tí wọ́n sọ́ra wọn di ọ̀tá rẹ̀, ìṣòro ayé rẹ̀ tó di ọ̀tá rẹ̀, ogun ayé rẹ̀ tó di ọ̀tá rẹ̀, ogun ìdílé, ègún ìdílé, èpè ìdílé, àbí ogun ti tẹ̀sẹ̀ èyí tó sọ tó di ọ̀tá rẹ̀ yẹn tó ń dá ológun yẹn, àbí ìran rere tó ní jẹ́ pé àtilé àti mú wá sí iṣẹ́ yẹn ló di wàhálà. Gbọ́ mi, Ọlọ́run ti náwó agbára rẹ̀ láti mú ọ jáde, láti mú kí gbogbo ogun yẹn kó di àfẹ́yìn ní egun fi sọ fún ọ. Ohun tó nídìí ni wípé kí ni, kí pé Ọlọ́run dúró lórí ẹsẹ̀ rẹ. Tó bá ti lè ṣe léyìí, bọ̀ tún fi dá ọ lójú wípé ẹ̀rí rere ló kù ọ̀kù tí ọmọ jẹ́. Ó ò lè kojú ogun yẹn, ìtọ́lọ́run fẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹnìyẹn o. Ó ò lè dá ogun yẹn jà nítorí wípé kí ni, àwọn yẹn wọ́n lágbára jù ọ lọ, wọ́n lágbára jù èmi lọ. Tó bá jẹ́ pé ní ti tèmi nìkan ni, gbọ́ mi, ìyìn lè kojú wọn, ìyìn lè mú wọn, kò tẹ́ sí tí mo lè ṣe. Ta ni mí tí ń sọ pé mo fẹ́ kojú ẹnìkan? Agbára náà dà, ìyìn agbára kankan pẹ́ẹ́pẹ́. Lẹ́yìn kí wọ́n mú àjẹ́, kí wọ́n dúnbù rẹ̀, kí wọ́n gba láta, kí wọ́n gbé kawájú mi, kí n déyìn lé, kí n máa jẹ́, kí n máa gbọ́dọ̀ àbí ẹja. Ohun tí mo lágbára tí mo lè mú nìyẹn. Ṣùgbọ́n wípé ogun kan, agbára tí fi dojúkọ ogun náà dà. Gbọ́ mi, èyí gan tí òun wò, mo sọ fún ọ wípé Àwọn ogun kan náà ni tipẹ́tipẹ́ ló ti ọkọ mọ́ rí wo láti pé kó lè mọ bó ṣe bọ̀, ṣùgbọ́n ìmọ̀ta ẹni náà tó ní ọ̀rọ̀ yìí, ìmọ̀ta ẹni náà tó ní ètò yìí, tọ́lọ́ fi jẹ́ wípé a fi sọ mí di ẹni tí ò lè sùn nítorí ètò yìí, tó fi jẹ́ pé dandan nàmbà tipa àbí kí ọmọ jẹ́ ríran fún gbogbo ènìyàn. Gbọ́ mi, mò ń sọ fún ọ wípé kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé Ọlọ́run ti gbọ́ igbe rẹ ni. Ọlọ́run á sọ wípé òun ti náwó agbára rẹ̀ láti gbà ọ́ lọ́wọ́ gbogbo ogun, lọ́wọ́ gbogbo àwọn agbára, lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá èyí tí ń ya ayé rẹ lógun, tí ń ya ayé rẹ lẹ́nu, tó ń pa wọn lójú nígbà tó wà nínú ìṣòro, dípò kí wọ́n bọ́ káànú, dípò kí wọ́n mọ wá kí wọ́n bó sì mọ tù ọ́ nínú, dípò kí wọ́n mọ kí wọ́n mọ fún ọ ní ìwúrí láti lè mọ tẹ̀síwájú, láti lè jàjàbọ́ kí ààrẹ kọ̀ọ̀kan mọ́ bá ṣe mú ọ. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, wọ́n tún kẹ́gàn rẹ ni, wọ́n ń yẹ̀yẹ́ rẹ ni. Lónìí Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ wípé òun ti nawọ́ agbára rẹ̀ jáde, òun ti nawọ́ gbàlà rẹ̀ jáde láti gbà ọ́. Ṣùgbọ́n ohun tó nídìí ni wípé kíni, rántí orí ọ̀rọ̀ tá a ṣe tá a ti kọ́ kọjá wípé képe Olúwa, képe wá dó lórí ẹsẹ̀ rẹ kó wá mọ wojú rẹ̀, képe nínú òtítọ́ àti nínú òdodo, ó sì rí wípé ẹ̀rí rere ayọ̀ ni ó kú ọkù. Mo sọ nínú èyí tá a kọjá wípé kíni, kó tó kẹ́ ètò mìíràn wà bẹ̀rẹ̀ sí jẹ́rìí ayọ̀. Èmi tẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ́rìí ayọ̀ nítorí wípé kíni, lẹ́yìn ìgbà tí mo ti kúrò níwájú amóhùnmáwòrán yìí, Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀ mi o. Ìwọ náà níbi tó wà, níwọ̀n bá tó bá ti lè fi ìgbàgbọ́ gba ọ̀rọ̀ Ọlọ́run yìí, mò ń sọ fún wọn pé kì í ṣe èmi, tó bá jẹ́ pé ti tèmi bá ní ìráyè fún ètò yìí pàápàá, ṣùgbọ́n nítorí ẹnìkan ni àbí nítorí àwọn kan ni, ìmọ̀ àwọn wo ni a ò fi mí lọ́rùn sílẹ̀. Tó tọ́nà bá wa kọ́ sí ọ, wo orí ọ̀rọ̀ wà lẹ́tọ̀ pọ̀ rẹpẹtẹ, ìmọ̀ àwọn wo ni ọ̀rọ̀ ìgbérù. So fún ìdí èyí, túraká, dìde, dúró lórí ẹsẹ̀ rẹ, bu Ọlọ́run yẹn so wípé Ọlọ́run, ìwọ ló lè gbà mí, ọ̀yá gbà mí, ọwọ́ agbára rẹ tó ti nà jáde yẹn, ọ̀yá fi fà mí jáde kúrò nínú omi tó jìn àbí nínú odò jíjìn èyí tí mo wà. Kò bá ṣe nínú omi jíjìn, kò bá ṣe nínú odò jíjìn, èwo ni ò lè mú, èwo ni ò lè pààyàn. Tí wọ́n bá jìyàn sínú omi gorogan, tí wọ́n bá jìyàn pa sínú rẹ̀, ó tàn yóò kù. Yẹn pé kìí ṣe odò òkun nìkan nìyẹn lè mú yóò tí yóò fi kú, àbí odò ọ̀sà nìkan, omi goro gan tí wọ́n bá jùyàn sínú rẹ̀, tí wọ́n bá jìyàn pa síbẹ̀, ó tàn yóò kú. So omi yòówù kò wù kó lè wà, èmi ò fẹ́ mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ti náwó agbára rẹ̀ jáde, wọ́n náà ọwọ́ rẹ̀ ni yòókù kú sí báyìí. Ọlọ́run jẹ́ kó jí mọ̀ pé ọwọ́ rẹ̀ ló kú sí. Gbégbèsè tó yẹ kó gbé, èèmọ̀ gbèsè wo ló yẹ kó gbé o. Ṣùgbọ́n ìwọ gan tìkára rẹ, nígbà tó bá ké pe Ọlọ́run yẹn, tó dúró pẹ̀lú Ọlọ́run yẹn, tó súnmọ́ Ọlọ́run yẹn, ìgbésẹ̀ tó yẹ kó gbé ọmọ. Ṣùgbọ́n ara àwọn ìgbésẹ̀ tèmi mọ̀ tá a fi hàn mí nípa tó yẹ kó gbé ni wípé kí ni, ké pe Ọlọ́run èyí tá a ti kọ́ kọjá láìpẹ́ ṣáájú eléyìí. Ìtó tún dàbí rẹ̀ ni wípé kí ni, wò dúró lórí ẹsẹ̀ rẹ, gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, nítorí wípé kí ni, ó ti na ọwọ́ rẹ̀ jáde láti gbà ọ́. Kíyèsí ayé rẹ, níbo ló wà, ṣé níbi tí Ọyọ kọ́ wà, ibi tọ́lọ́run ti fẹ́ kó dúró sí, ibẹ̀ ló wà, ibẹ̀ ló dúró sí. Nítorí pé nígbà tọ́lọ́run bá na ọwọ́ rẹ̀ jáde, ibi tí ó ti ní kó ti dúró, ibẹ̀ ni ó na ọwọ́ rẹ̀ lọ o. Kò ní ṣẹ̀ṣẹ̀ máa wá ọ káàkiri o. Tí màá bá sọ wípé kó dúró níbi tọ́lọ́run ní kó dúró sí, èyí tí mò ń sọ fún ọ ni wípé kí ni, mọ̀mọ́ sáré kíjokíjo káàkiri wípé bẹ́ẹ̀ sí pé Ifá ló lè gbà ọ́, Ṣàngó ló lè gbà ọ́, kíní kankan bàbá sásùn, ọmọ tìbì kan bọ́ síbì kan. No. Dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Dúró nínú ìgbàgbọ́ rẹ níwájú Ọlọ́run. Dúró kíyèsí ara rẹ, rí wípé kí ni, ò ń ṣe àwọn ohun tó wu Ọlọ́run nípa fífi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Ìtòsí dàbí rẹ ni pé fọ́ọ̀mù ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Kọ́ wa máa wòkè. Nígbà tó ti ké pe Ọlọ́run, wá máa wòkè. Mo fi ń dán lójú wípé kí ni, ẹ̀rí rere tó ti ń rí bọ̀ látẹ̀yìnwá kékeré léyìn, Ọlọ́run ó tún náwó agbára rẹ̀, ó ti náwó agbára rẹ̀ jáde báyìí, yóò fọ́ òye jáde pátápátá. Ó rí i pé nǹkan tó ń lé tó bá yẹn, ó sì bá láìpẹ́ yìí. Àwọn nǹkan tó nídìí yẹn tó ò tó ọ lọ́wọ́ yẹn, ó rí i pé yó bẹ̀rẹ̀ sí tó ọ lọ́wọ́. Àwọn nǹkan rere tó fẹ́ gbé ṣe yẹn tí ò jẹ́ ṣíṣe yẹn, ó rí i pé yó bẹ̀rẹ̀ sí jẹ́ ṣíṣe. Gbogbo àwọn nǹkan tó ń ṣe tó ń ṣe tì, ó rí i pé látàkókò yìí lọ, àṣeyọrí ti bẹ̀rẹ̀ sí dé bá wọn. Ṣùgbọ́n tó o bá ké pe Ọlọ́run láti inú ọkàn rẹ wá, tó o fi ìgbàgbọ́ dúró pẹ̀lú Ọlọ́run, tó o fi ìgbàgbọ́ dúró lórí ẹsẹ̀ rẹ, má jẹ́ kí n kúrò fún ọ. Ọwọ́ Ọlọ́run náwó agbára rẹ̀ Nítòótọ́, ṣùgbọ́n kò lè kàn ọ́ lára. Tí ó bá sì kàn ọ́ lára, ó sì tún wà nínú ogun yẹn síbẹ̀. Àwọn ogun yẹn ó sì tún máa pọ́n ọ lójú síbẹ̀. Àwọn ogun yẹn ó sì tún máa ṣe yẹ̀yẹ́ rẹ síbẹ̀. Ìdí ni mo fẹ́ kó dúró níbi tọ́lọ́run bá fẹ́ kó dúró sí. Ìdí ni mo fẹ́ kó dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú ìgbàgbọ́ rẹ níwájú Ọlọ́run alààyè. Mo fẹ́ kó máa wojú Ọlọ́run nínú ìgbàgbọ́ tó péye tó kójú òṣùwọ̀n. Mo fẹ́ kó mójú kúò, kó mọ́kàn kúò nínú ohun tó ń là kọjá. Mo fẹ́ kó mójú kúò, kó mọ́kàn kúò lórí gbogbo àwọn ọkàn èyí tí wọ́n kẹ́gàn rẹ, tí wọ́n yẹ̀yẹ́ rẹ, tí wọ́n sátà rẹ, tí wọ́n pọ́n ọ lójú. Èyí tó pa àwọn yẹn, gbogbo ohun tí òfin ní lè kọ, òfin lè kọ bí ara sa, òfin lè kọ bí ara sí ohun tí ń ṣe ti Ọlọ́run ni wọ́n mọ̀ ṣe o. Nítorí pé wọ́n ti mọ̀ wípé tí ọba fi lè pa kọ̀ọ̀kan, tí ọba fi lè pọkàn pọ̀ láti mọ wo Ọlọ́run, ọ̀bẹ bá wọn di nìyẹn, ọ̀bọ mọ́ wọn lọ́wọ́. Ọba ìjẹni tí wọ́n ti so mọ́lẹ̀, ọ̀bọ mọ́ wọn lọ́wọ́ ni wọ́n bá tọ́ bá jẹ́ wípé ó ti pa ọkàn pọ̀ sójú kan náà, tó jẹ́ wípé Ọlọ́run wá ń wojú. Ọlọ́run ti dìde, ó ti nawọ́ rẹ̀ jáde láti mú ọ jáde kúrò nínú omi jíjìn, kúrò nínú odò jíjìn èyí tí ọ wà. Ìyókù kù sí ọwọ́ rẹ̀. Kí wá nídìí tó fi ṣe léyìí? Nítorí wípé kí ni? Inú rẹ̀ dùn sí ọ ni. Gbọ́ mi, tínú Ọlọ́run ọba dùn sí ọ ni, kò ní mọ̀ dà mí láàmú lọ́sàn-án láàárọ̀ ní òru, kò ní mọ̀ yọ mí lẹ́nu láàárọ̀ ní ọ̀sán ní òru, débi wípé àti sùn gan wàhálà ni. Kó a mọ̀ sọ fún mi wípé kí ni, kí n mọ̀ ṣètò jáde, kí n mọ̀ jù sí kí gbàgbé òkèlè mọ̀ mọ̀ kí ni àwọn ohun tóun retí látọ̀dọ̀ ènìyàn, kí ni ìfẹ́ òun sí àwọn ènìyàn, wípé òun ò fẹ́ káwọn ènìyàn òun kí wọ́n ṣègbè, kí wọ́n parun, nítorí pé inú rẹ̀ dùn sí ọ ni. Ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, inú Ọlọ́run dùn sí ọ ni ló sì náwó agbára rẹ̀ jáde. Ìwọ náà wá gbégbèsè èyí tí yóò mú kí ìlérí àti májẹ̀mú àti ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀ yẹn kọjá sí ògo, kọjá sí ọpẹ́, kọjá sí ìyìn, kọjá sí ìgbéga, èyí tí ìwọ náà ó fi jẹni tí ọmọ jẹ́rìí sí agbára Ọlọ́run nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ó ní ó fún mi ní, ó ràn mí lọ́wọ́, ó kó mi yọ nínú ewu. Ó tún kó èmi yọ o. Ìdí ni tó fi náǹfààní àti lè mọ gbọ́ àwọn orí ọ̀rọ̀ wọ̀nyí kọ̀ọ̀kan ìtọ́ ń gbọ́ yìí o. Mo sọ fún pé kì í sọ̀rọ̀ ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, ọdún mẹ́rin tí ìran yìí tó ti wà lẹ̀, ṣùgbọ́n tí iṣẹ́ kankan ò jẹ́ ṣíṣe lórí rẹ̀. Ọ̀la máa ṣe, ọ̀túnla máa ṣe, ọ̀túnla máa ṣe ni. Ṣùgbọ́n lónìí, nítorí títí ẹ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ṣíṣe. So n tó kù ọ̀kù òun ni wípé kí ni? Gbé ìgbésẹ̀, gbé ìgbésẹ̀ arákùnrin, gbé ìgbésẹ̀ arábìnrin, gbé ìgbésẹ̀ ìwọ bàbá, ìwọ mọ̀mọ́, èyí tọ́tọ́ ìtọ́ yẹ níwájú Ọlọ́run. Ó sì rí wípé ọwọ́ ọ̀tún Ọlọ́run, ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run yóò kàn ọ́ lára, ó sì jáde nínú wàhálà àtọ̀hún là kọjá. Ohun tó ń bà ọ́ nínú jẹ́ yẹn, ó rí wípé kí ni, yóò di ohun tó bẹ̀rẹ̀ sí pa ọ́ lẹ́rìn, nítorí pé inú Ọlọ́run dùn sí ọ. Ọ̀nà kan ṣoṣo tó lè di ẹni tẹ́ yọ wípé èyí ọwọ́ Ọlọ́run yìí kò fi ní kan lára, òun ni mo ti sọ kọjá lẹ́ẹ̀kan yẹn. Mọ́ ń dùn níbi tọ́lọ́run wà, ṣùgbọ́n níwọ̀n bàtọ́ bá dúró níbi tọ́lọ́run fẹ́ kó dúró sí, tó ò kúrò níbi tọ́lọ́run fẹ́ kó dúró sí, tó ò kúrò níbi tọ́lọ́run ti ní kó ti jókòó, mo fi ń dán ọ lójú wípé ọ̀rọ̀ rẹ ti dayọ̀. O ti bọ́ lọ́wọ́ ogun, o ti bọ́ lọ́wọ́ dààmú, nítorí pé kí ni, Ọlọ́run ti gbọ́ igbe rẹ níwọ̀n bá tó ti ké pè nínú orí ọ̀rọ̀ tá a ti kọ́ kọjá. Tẹ̀síwájú láti máa ké pè, tẹ̀síwájú láti gbẹ́kẹ̀lé, láti gbáralé, láti máa wojú rẹ̀. Ó sì rí wípé ìyanu ayọ̀ ni yóò máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ó sì ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Báyìí dáhùn dánu dúró lórí orí ọ̀rọ̀ wa ti tòní, èyí tó sọ wípé ọwọ́ agbára Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run ti jáde fún ayé rẹ, fún ayé mi, fún ayé gbogbo wa. Èyí tó kù ọ̀kù tó kù mí kù, òun ni wípé kí n tẹ̀síwájú nípa ìfẹ́ Ọlọ́run, nípa dídúró lójú ọ̀nà Ọlọ́run, nípa ṣíṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wu Ọlọ́run.
Nípa ṣíṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, láì wọ̀tún, láì wòsì àti láì wẹ̀yìn pàpà. Nígbà tá a bá ń ṣe eléyìí, a sì rí wípé èrè ayọ̀ ni ó kù wá kù tá ò mọ̀ jẹ́. Ìdí rèé tí mo fẹ́ ká kọrin yìí láti fi gbé Ọlọ́run ga fún títóbi agbára rẹ̀, fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀ èyí tó ti nà jáde láti ṣe tèmi, láti ṣe tiẹ̀, láti mú èmi àti ìwọ jáde kúrò nínú odò àti omi èyí tó jìn èyí tí a wà nínú rẹ̀. Bá sì ti ń kọrin ní orúkọ ti Jésù Kristi, a jáde pátápátá pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run alààyè kúrò nínú omi jíjìn náà láti àkókò yìí lọ àti ti láéláé. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá o, bàbá náwọ́ rẹ o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwọ́ rẹ o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwọ́ rẹ o, ọlọ́wọ́ ńlá. Ìbà rẹ ni mo ṣe Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìbà rẹ ni mo ṣe wọ Ọlọ́run ọlọ́wọ́ ńlá, alágbádá ńlá, alápá ńlá, ọlọ́wọ́ kábíkábí, ọ̀wọ́ bọ́ tí ń gba àwọn ọmọ tirẹ̀, tí ń yọ àwọn ọmọ tirẹ̀ nínú ọ̀fìn ayé. Ìbà rẹ ni mo ṣe o fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tí wọ́n tún ṣe nà jáde ní àkókò wọ̀nyí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tó sì bẹ̀rẹ̀ sí yọ gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ọ, tí wọ́n sì ké pè ọ́ ní òtítọ́ àti ní òdodo jáde kúrò nínú odò jíjìn tí ẹnì kọ̀ọ̀kan wá wà. Ọlọ́run mọ̀mọ́ sọ wípé o ṣe. Ìbà rẹ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìbà rẹ ni mo ṣe fún ìjẹ́rìí agbára àti àṣẹ rẹ ní ẹ̀kan sí lórí ọ̀rọ̀ yìí èyí tí a tún gbéyẹ̀wò tán yìí. Mo sọ wípé ìbà rẹ Ọlọ́run àwọn ọba àwọn ọba. Ìbà rẹ ni mo ṣe fún orí ọ̀rọ̀ mìíràn tá tún gbéyẹ̀wò nípa àánú àti oore ọ̀fẹ́ àti àtìlẹ́yìn rẹ. Bàbá ọba, gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, nítorí pé wọ́n ń jẹ́rìí agbára rẹ, ìwọ sì tún mọ jẹ́rìí agbára rẹ títí ayé ànípẹ̀kun. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Mo sọ wípé kábíyọ̀ kò ṣe ọba tẹ́rẹrẹ kárí ayé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa lápapọ̀, òun ni èyí tí à ń ṣe láti iléeṣẹ́ Chris Mashlon. So títí di ìgbà míì àbí títí di àkókò míì tátún gbé orí ọ̀rọ̀ míì yẹ̀wò, mo sọ fún wa wípé ẹ kú oríire, ẹ kú ìdùnnú, ẹ kú àṣeyẹ, ẹ kú oríire ọwọ́ ọ̀tún ọwọ́ agbára Ọlọ́run alààyè èyí tó ti nà jáde fún ẹnìkọ̀ọ̀kan wa láti fà wá jáde kúrò nínú odò jíjìn èyí tí ègún ìdílé, tí èpè ìdílé, tí ìran bàbá, tí ìran ìyá àti tí òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí tí ẹ̀ṣẹ̀ wa gangan. Wípé ẹ̀sùn tó kú oríire nítorí wípé èmi àti ẹ̀yin àti dẹni tó ti bẹ̀rẹ̀ sí ayọ̀ ohun rere báyìí, àti bẹni tó ti bẹ̀rẹ̀ sí dalábùkún fún, nítorí pé inú Ọlọ́run ó dùn sí èmi, ó dùn sí yín, ó sì dùn sí gbogbo wa títí ayé. Inú rẹ̀ yóò sì mọ dùn sí wa. Ohun tá a ṣe tí inú òfin ní dùn sí wa mọ́ ní orúkọ Jésù Kristi, àti èmi àti ẹ̀yin, ẹnikẹ́ni nínú wa kò ní ṣe. Mo kí n wípé ẹ kú ìpalẹ̀mọ́ fún orí ọ̀rọ̀ mìíràn. Ó sì dára fún yín, yóò sì mọ dára fún yín ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.